Kò lè pani mọ́, kò lè pani mọ́. Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́, ẹ́ kò lè pani mọ́. Fídíò mẹ́ta ọ̀tọ̀ ni màá mú wá fún yín tó máa shock yín, tẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà go nowhere, Nàìjíríà ti red. Ejò olórí búwo ló so wá pọ̀ nù. A ṣe ara wo ló máa jí wa together tí ò rí pé a nífẹ̀ẹ́ ara wa. Ògún gbọ́, a kì í ṣe nǹkan kan náà. Fídíò Haúsá, Ìgbò àti Yorùbá ni mo mú wá fún yín. Mẹ́tẹ̀ẹ̀ta máa sọ fún yín pé a kì í ṣe nǹkan kan náà. Fídíò ọmọ Ìgbò tó ń lọ tó ń circulate, olójú kankan kan bí ojú adónimọ̀ yọkó, tí fídíò ẹ̀ circulate, àwọn tó ṣe TikTok tó ní kó máa pa gbogbo àwọn ọmọ Yorùbá, ìyẹn náà wà ní fídíò tí mo mú wá fún yín. Ṣùgbọ́n àwa Yorùbá Nation dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ra hàn o, ẹ má ẹ̀ka sọ̀rọ̀ ẹ̀ di gálà tá a máa gbé sórí nínú go slow. Ọ̀nà wa jìn, ẹ má yẹ kó jẹ́ distraction o. Ọlọ́run ṣe Canada ló wà kó lọ face music ẹ̀, káwọn Canada bá fà á kó gùn kó tóra wọn. Àmọ́ yerú wọn bẹ́ẹ̀ tí wọ́n ní ẹ̀mí burúkú sí àwọn àtàjọ́ ọmọ Yorùbá. Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, I mean ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ni mo ń sọ o, ẹ̀yin ọmọ Yorùbá original, kí ni solution? Kí ni solution? Fídíò mẹ́ẹ̀ta yorí wa ló máa bounce sí o, máa shock yín. Haúsá, Ìgbò, Yorùbá, mẹ́tẹ̀ẹ̀ta orí wa ló bounce lé. Ah, nǹkan ti ṣe wá ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kí tó play fídíò yẹn fún yín, ẹ kọ́ farabalẹ̀, ẹ bá gbọ́ nǹkan tí màámi sọ. Ìyá tẹ̀ ń wò yẹn mọ̀ wọ́n, àwọn ni wọ́n ń pè ní Ngozi Okonjo-Iweala. Ẹ̀yin tẹ́ bá mọ ẹni tí wọ́n jẹ́, Ngozi ẹ̀pọ̀mọ́ Ìgbò ni wọ́n. Wọ́n tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí o, kò sínú fídíò mẹ́ta tí mo gbé wá fún yín. Àyàfi tẹ́ bá ní politicians mọ́ Nàìjíríà, ó ní Nàìjíríà máa dá. Ìwọ tó dẹ̀ ń wò mí, party wo ló fẹ́ dìbò fún 2027? Ṣé o ti múra party tó fẹ́ dìbò fún kalẹ̀? Jonathan wà ń bẹ̀, wọ́n tó pé jẹ́ PDP ni wọ́n láwọn APC lọ káwọn Boko wọlé láti fi lè kú ò. Jonathan kú bẹ̀ wọ́rọ́wọ́, ó lóun fẹ́ kí ẹ̀jẹ̀ stay ní ọwọ́ òun. Ó ní kò sí ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà tó worth láti sacrifice fún òṣèlú. Oh, nínú àwọn APC, ṣebí bàbá Tinubu ara àwọn ọ̀gá ni wọ́n. Bàbá Tinubu ti débẹ̀ ń sìn, wọ́n tẹ̀sán pé tó bá mú àti wáyé Olúnàgùn ló yẹ kó má ti lo ẹ̀ àbí. Bàbá Tinubu ti débẹ̀ o, wọ́n débẹ̀, àwọn Olúnàgún takú ni o. Àwọn Olúnàgún láwọn ò lọ síbì kankan o, wàláì, they go nowhere ni wọ́n sọ. Ẹ wo, ẹ bá yẹ kí n gbẹ́nu yá wa sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Màmá mi, ẹ sọ̀rọ̀ sókè. Tàwọn ọmọ Ìgbò yẹn, ẹ yẹ kó face consequence wọn o. Ọlọ́run, kíjọba Canada kó bá fà kó gùn kó tó ra àwọn ọmọdé jẹ́. Lẹ́bàá fi mọ̀ pé a kì í ṣe wọ́n Nàìjíríà, a nífẹ̀ẹ́ ara wa. And 2027 election tó ń bọ̀, ìwọ ti ń retí ta ló máa dìbò fún jàre? Sọ fún mi, bá mi kọ sí comment section. Ẹ̀yin ọmọ Yorùbá original, kí lẹ̀yin expect? I mean, ẹ̀yin ọmọ Yorùbá tàtà ni mo ń bá sọ̀rọ̀ o before 2027. Ẹ̀yin náà kọ sí comment section, ojú everybody máa bò ó. Bẹ́ẹ̀ kí n tó play fídíò mẹ́ẹ̀ta yẹn fún yín, mo kọ́kọ́ fẹ́ mú ìyá ńlá ya fídíò wá fún yín. Ìwọ tó ṣì ń believe nínú wọn Nàìjíríà, kọ́kọ́ wo fídíò yìí náà. Màámi, ẹ sọ̀rọ̀ sókè.
Security has been weaponized in our country for political purposes by political actors, leading partly to the difficult situation we have now.
Ṣé ò ń gbọ́? Tọ̀. Tún parí.
We have politicians who believe that the best way to make their opponents look bad is to instigate insecurity, making it look like they can't govern, regardless of whether this leads
Ṣé ò ń gbọ́?
Regardless of whether this leads to loss of life and property of innocent Nigerians.
They don't care. They don't care.
This has to stop.
Níbo? Àtẹ́wọ́ kò mí àró, Kómi àró àtẹwọ́, kómi àró, kómi àró. Ṣé mo ìyá tó sọ̀rọ̀ yẹn, kí lorúkọ wọn? Ẹ̀yin tẹ́ mo bá mi kọ sí comment section. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ kí n sọ fún yín, Madam Ngozi Okonjo-Iweala nìyẹn. Tẹ́ bá mọ ẹni tó jẹ́, bá mi kọ sí comment section. Insecurity, wọ́n weaponize ẹ̀ Nàìjíríà ni. Kí Nàìjíríà tó lè survive, àyàfi tí ò bá sí politician ní Nàìjíríà mọ́, tí ò sí politicians kankan ní Nàìjíríà mọ́. Òun lẹ, èmi kọ́ ni mo sọ o, òun lẹ ń gbọ́ lẹ́nu màámi yẹn. Ṣé mo pẹ́ láyé Jonathan tó lọ káwọn ọmọ Chibok girls, kí ni wọ́n sọ fún yín? Wọ́n ní kí Jonathan jẹ́ PDP, wọ́n láwọn APC náà káwọn Boko wọlé. Àdèmú bàbá Tinubu náà wà lára àwọn APC nígbà yẹn. Èmi ò láwọn náà kó wọlé o, ṣùgbọ́n gbogbo tá a gbọ́ nígbà yẹn nìyẹn. Náà bàbá Tinubu ti débẹ̀ nísìn. Ṣebí ẹni tó bá mẹ́wúrẹ́ so mọ́lẹ̀ ló yẹ kó fún ní pákí? Ẹni tó máa ti wáyé Olùnàgún, ṣe bó yẹ kó máa ti lọ ẹ̀? Àwọn Boko kọ́ wọn ò lọ mọ́ o. Wọ́n ti wá di terrorist nísìn tí wọ́n ń ṣe oríṣiríṣi tó ń fa insecurity ní Nàìjíríà, tó wá mú yàrá yẹ ebi tó ń pa anybody ní o. Ebi ti fẹ́ fọ́ ojú anybody báyìí. Now bàbá Tinubu náà wá rí ṣe nísìn. Orí mo ṣe ń béèrè lọ́wọ́ àwọn tó fẹ́ dìbò fún 2027, ta ló máa dìbò fún? Ṣé APC? Ṣé PDP? Ṣé LP? Ẹni tó bá dìbò fún yẹn, áńgẹ́lì ni àbí? Tó bá wá fẹ́ ṣe é, táwọn tó wà lábẹ́ ẹ̀ ní sọ̀ráǹdì ẹ̀ tí wọ́n gbà kórí ṣe ń kọ́ la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá àtàtà pé kí lẹ fẹ́? Ẹ̀yin ọmọ òríjìnà Yorùbá, kí ni tẹ́ ẹ fẹ́? Ẹ wá tí gbọ́ mẹ̀mẹ́ o, ẹ máa gbọ́ mẹ̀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  mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Ẹ ti gbọ́ ọmọ Ìgbò tó ní kó máa pa ọmọ Yorùbá. Ká tó lọ sọ́dọ̀ ẹ̀, ẹ kọ́kọ́ bá mi wo ṣíàmánu. Ẹ ti rí ṣé ẹ̀ ń rí dáadáa? Ṣó ń clear? Ṣó ń clear? Ó ń clear fún yín? Ṣó ń clear? Sandoro Sege Boko nìyẹn tó ń flaunt owó lórí íńtánẹ́ẹ̀tì. Owó tí wọ́n gbà nìyẹn. Wọ́n ò dẹ̀ rí track o. Ọlá pé wọn ò róhùn track ló fa oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ yìí. Now àwọn Boko náà wọ́n wá ṣe live show. Boko ṣe live show. Àwọn Boko wọ́n ṣe live show. Máa mo mọ̀ bí a kì í play ẹ̀. Èyí tẹ́ bá gbá Haúsá, àwa tá a bá gbá Haúsá ó ní.
Yanzu in faɗi ma gaskiya, yanzu ka ga misali na ai na inda nake, ai kila dai kana jin
Màá play ẹ̀ nígbẹ̀yìn fún ẹ̀yin tí ẹ bá gbá Haúsá. Ìtumọ̀ nǹkan tí mo sọ pé wọ́n ń sọ, ẹ̀ka kọ́kọ́ gbọ́n tí wọ́n ń sọ ná.
Audio yẹn, Zoom meeting tí àwọn Fúlàní àti Haúsá jọ ṣe papọ̀. Ẹ gbọ́ fídíò, ẹ gbọ́ audio yẹn, àwọn ará ẹni tó tún máa gbọ́ Haúsá nínú wa tó lè ṣàlàyé. Èyí tí box ẹ̀ jẹ́ pure white tí ó tó dúró lọ́tọ̀, tó ní circle, tí ò ní nǹkan kan tó dàbí ashes colour.
Ṣé ẹ̀ ń wò, ẹ̀ ń rí?
So òun ni olórí àwọn tí wọ́n ń dúró lójú ọ̀nà. So àwọn yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn tí wọn ò ní owó dání, tó jẹ́ pé àwọn fúnra wọn hustle ni kan tó jẹun, pé tẹ́ ẹ bá gbé, ẹ máa béèrè 5 million lọ́wọ́ wọn.
Àbí?
Tí wọ́n bá tiraka tiraka tó ń sọ 5 million, tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn zone míì náà àti gbé. Àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni wọ́n dárúkọ iye àwọn tí wọ́n jẹ́. Olóhùn mọ ìdí ọ̀dà wọn tí ó ní fọ́tò bíi tó wọṣọ bíi milk colour yẹn. Ahmed ó ní òun mọ gbogbo orúkọ àwọn márààrún tí zone by zone tó ń pínra wọn káàkiri. Ó jẹ́ pé wáyé pé kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà ń bẹ̀ tí wọ́n fi ń wúrú wà bẹ́ẹ̀, pé gbogbo àwọn ni wọ́n àtàwọn Fúlàní tó ti wà nílé tipẹ́tipẹ́, wọ́n ti kara wọn kún, wọ́n ti kà wọ́n mọ́ àwọn Fúlàní tó ń pààyàn.
Zone by zone.
Ìyẹn wá dáhùn pé, ó wá dáhùn pé ṣé kò mọ̀ pé èèyàn òun kan kọjá, ó fẹ́ lọ sí travel, kò bá plane, ó wá ní kóun wọ mọ́tò pé kóun lọ wábi sùn sí. Wọ́n wá tẹ́rẹ̀ àyà. Ìgbà tó wá dá dúró, ó ní wọ́n sọ pé kàkà tá a fi gbé òun lọ, òun gbà kan ọ̀nà wa yìnbọn fún un.
Hey!
Ẹ̀ ó ní ó ti kú, ó ti kú náà nìyẹn, pé àwọn ti yìnbọn fún un, pé kí ló fẹ́ gbà. Èyí obìnrin yẹn wá dáhùn pé kó dáhùn question yẹn pé kí nìdí, ṣé kò rí ìjọba ńlẹ̀? Pé ṣé kò rí ìjọba ńlẹ̀? Àwọn ìjọba wà ńbẹ̀ tí wọ́n ní owó. Òun náà wá dáhùn padà pé gọ́ọ̀mẹ̀ntì àti àwọn, pé àwọn wo ni gọ́ọ̀mẹ̀ntì, pé ṣèbáwọn náà gbogbo wa ni gọ́ọ̀mẹ̀ntì, Pé ṣé kò mọ̀ pé àwọn ń dúró sójú títí táwọn operate ní tó fi jẹ́ pé ìgbà yẹn ló wá kọjá, pé ṣáwọn ò ti sọ time tí àwọn operate fún àwọn elédè mìíràn ni. So therefore, tóun bá sọ pé òun ò kì í dúró sójú ọ̀nà operate, òun para ọ̀tọ̀ wọn ni. Pé nìkan wá dáhùn lọ́hùn pé ṣé kò mọ̀ pé òun náà máa fi ọjọ́ kan jọ̀kan ó máa kú. Ló wá dáhùn pé wẹ́, ó ní òun mọ̀ pé ikú wà náà, pé dandan òun máa kú, pé ṣùgbọ́n tí àkókò òun ò tí ì tó. Ó ṣàwá sọ bẹ́ẹ̀. Làwọn èèyàn wá dáhùn pé kí ni nǹkan gan tí ohun tán fẹ́ gbà lórí àti máa pa àwọn èèyàn, pé kò ní mọ́tò àwọn olóṣèlú ní lábọ̀gì bọ̀gì kí wọ́n dá wọn dúró kí wọ́n pa wọ́n ni. Ó ní táwọn bá ti dúró sójú ọ̀nà, ó láwọn mọ́tò yẹn máa ń sá speed, ó ní wọn kì í dúró. Ni èyí tó wà lókè tó wọṣọ bí mí kọlọ̀ yẹn wá dáhùn pé tó bá jẹ́ òun lòun bá wọn lójú ọ̀nà, òun ò lè gbà kí wọ́n gbé wọn wọnú igbó láyé, pé kàkà bẹ́ẹ̀ òun gbà kan pa òun. Ó ní the best thing náà, òun ló máa kú náà ni. Ìyẹn wá dáhùn pé tó bá jẹ́ pé òun bá a lójú ọ̀nà ni tóun wa mọ́tò, ó náà máa fi tẹ̀ pa. Ó wá ní kó ṣó máa rí òun tẹ̀ pa. Ó ní tóun bá ti rí pé ó ti ń bá speed bọ̀, òun á ṣe bíndígà, ìbọn òun náà pè ní bíndígà, òun á kàn kí bíndígà yẹn dáadáa, òun á fi tú ọpọlọ orí ẹ̀ síta nínú. In fact, so gbogbo agenda ibi tí wọ́n wà, gbogbo ìlú tí wọ́n wà pátápátá, wọ́n ní àwọn kì í ṣe ìran, kì í ṣe ẹnìkan, cycle Nigeria làwọn wà together, tí wọ́n dẹ̀ mú àwọn ọmọ táwọn pín káàkiri, wọ́n mú ojúṣe wọn wá fún àwọn.
Wọ́n ní branch.
Èyí obìnrin tó wà níbẹ̀ ni pé inú òun dùn pé meeting yìí ó wáyé, pé tí wọ́n lè wọlé síbẹ̀. Ó ní pé so ní nǹkan táwọn fẹ́ bá a sọ báyìí tí ò dẹ̀ fẹ́ gbà, wọ́n ṣàṣe dàrú nìyẹn, tí èdè wọn ò yéra wọn, tí wọ́n fà á ní tíkántíkán, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń pariwo léra wọn lórí. Ibi tí ó end sí nìyẹn, kò continue láti máa lọ. Tó bá yẹ kó continue, ẹ ti máa máa gbọ́. Tó tá a bá ti gbọ́ mìíràn, a máa jẹ́ ká gbọ́. Ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ Yorùbá, ẹ já lọ múra, torí wọ́n ní àwọn ti yí gbogbo agbègbè wa ká tí ò sí tàbí ṣùgbọ́n.
Ṣé ẹ gbọ́
Gbogbo iná wà, àgọ́ ń tanra wa ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ gbọ́? Wọ́n láwọn ti yí wa ká, wọ́n ní branch by branch, wọ́n láwọn tún ká àwọn ọmọ káàkiri tí wọ́n wá ń deliver láì ṣe dáńfó àti dáre àti wọ́. Máa play ní èdè Haúsá tí wọ́n sọ, máa play ẹ̀ because ó gùn. Máa play ẹ̀ ní last last part fídíò yìí ni. Ẹni tó bá fẹ́ gbọ́ ní Haúsá, tá bá parí show yìí, kẹ́ lọ wò ó. Ó máa wà nínú show yìí náà o, bẹ̀ẹ̀ mi fẹ́ kí show yìí kó gùn jù. Ìyá wa tó bá wa translate yẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣé ẹ ti gbọ́? Ó ní àwọn máa tó bá pẹ́ ó ń bọ̀, ó ń gbé speed bọ̀, àwọn máa fìbọn fọ́ orí ẹ̀. Àná òun náà ló tún sọ wípé àwọn ọmọ àwọn ìjọba tó bá ti ń bọ̀, àwọn máa ń gbé speed bọ̀ ni. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, tó ti yé yín? Táwọn ó ní kí ló tí wọ́n jí àwọn ìjọba gbé? Ó ní táwọn yẹn bá ti ń bọ̀, ó ní máa ń gbé speed bọ̀ ni. Bẹ́ẹ̀ ẹnìkan tó ń bá wa mọ́tò bọ̀, tó ń bá rí lójú ọ̀nà, òun á gbé speed, òun á fi pa. Ó ní kẹ́nìyẹn tó dọ́dọ̀ òun, òun á ti kọ kẹ́ńkẹ́ńṣì, àbí kí nìyá yẹn pè kẹ́ńkẹ́ńṣì òun, òun á ti fà, òun á tú ọpọlọ ẹ̀ síta ni. Ṣó ti ń clear nísìn? Ẹni tó join TikTok yẹn, that is to say ó ní TikTok handle, àbí? Ṣé wọ́n ti lọ mú yìí tó ń flaunt owó yìí? Ṣé wọ́n ti lọ mú? Òun ló wá fún àwọn ẹhànnà yìí, àwọn ẹranko játijàti ló fún àwọn eléyìí náà ní audacity láti sọ wípé kán lọ pa gbọmọ Yorùbá. Yorùbá yìí náà ni àwọn Gàmbàrí tí wọ́n wọnú oko wọn, tí wọ́n ń kẹ́ran jẹ oko wọn. Mo sì máa play àwọn Yorùbá náà fún yín o. Ẹ mọ̀ pé nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá o. Àwọn Gàmbàrí tí wọ́n wọnú oko wọn, tí wọ́n ń jẹran oko wọn, tí wọ́n ń jẹran wọn. Fúlàní gọọmẹ̀ntì tó ń gbé Operation Python dance, Operation Crocodile dance, kò lóun máa lọ pa wọ́n. Ẹ gbọ́ táwọn ọmọ Yíbò náà. Mo pé many of you ti rí bẹ́ẹ̀. Mo kàn tún ní ẹ̀ǹkan analysis Yorùbá wuyì. Ọlọ́run ló máa ṣàánú. Akálòlò lèmi, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ akálòlò máa ń yàtọ̀. The one and only akálòlò sọ̀rọ̀ wèrè.
Yeah, record me very, very well.
Ọmọ Record ẹ náà ní olórí.
We are going to give them
Time to start poisoning the Yoruba and the Benin.
Ogun pa.
Put poison for all una food for work.
Ṣé ẹ̀ ń gbọ́?
Put poison for una water.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Make una dey kpai one by one.
Eléyìí ibú.
Una no go kpai one day o. Una go sick, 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 sick. I go put water pia pia inside una water, inside una food. Una no go see better. This kind hate una get for una so, e go last forever, forever.
Ó tún lè sọ.
For all of una food. Ọ̀tá pia pia. Wetin they call that one?
Olórí ibú ẹ̀ lẹ́ ń wò Olórí ibú ẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́.
Wetin they call that rat?
Ọ̀tá pịa pịa na ọ̀tá pịa pịa.
Eat and die, eat and die, eat and die. Stop moving and one once.
Sniper, sniper, sniper.
I go dey put For all una food.
Sniper.
All una food for if I go work tomorrow now, I go put am for Yoruba people food. Go tell government, oya, I dey Canada, I dey Ontario. Oya, hurry up. Hurry, fast, fast. I go put otapia, I go put Ogbomosho, everything for inside una food. Una go dey hear small small. Yoruba don die o, Benin don kpeme o. Una go dey hear am. Na me talk am. Na me talk am, and I go do am.
Ụmụnne, udo dịrị ọnụ. Gee ntị m agwa ọnụ ihe a na-ekwu na South Africa platform.
We don't care. We don't care about South Africa. We don't care.
Those boys dey ekwu.
Ọ nkwupụta.
We don't care about them, but those boys wey dey there wanted those our sisters wey dey go there, make dem no dey go there. Those boys, that guy wey dey call sir, sir, who be sir? That guy resemble sir. That guy wey dey talk say
I don't know why. I don't know why Igbos. I don't know why Igbos dey go.
I'm even ashamed of some of our Igbo people. I'm ashamed of.
I don't know why they go that platform. You guys need to grow that spirit of wickedness. Ndị Igbo.
They talk of South Africa, South Africa, where white they buy there every day, every day, every day. They don't buy two again. Carry and put pig, make pig chop.
Vladimir, wait.
They dey here, they talk. White Africa better pass us. Make Make Amadioha kill them there.
Vladimir, wait. Ogun kpai you. Vladimir, wait. Ogun kpai you for there. I want make ndị Igbo get that heart of wickedness. Una too dey quiet.
Wickedness.
Una too dey cool. Enough.
Orogún ìyá ẹ̀ ló tẹ̀lé.
It's enough.
Wọ́n tẹ̀lé lọ Canada.
If you have a means of buying them, buy them. Any means of buying them, buy them, come up for road.
Clear.
Because they're too mumu. They are of no use to the society. Lot of prostitutes and everything.
You said, you said let's
My brother,
Good man, good woman.
Ashawo Kingdom. They say Benin Kingdom. Who they call am Benin Kingdom? They are Ashawo Kingdom.
Because the way they talk about us is very irritating. Please, nobody, I beg, mute this guy. They say because one nigga na about
Àwọn family ẹ̀ náà tẹ̀lé láti ilé.
I don't dey sleep. I don't dey sleep for night again. I dey reason how I want take tackle these people for this Canada. Now be my now what I dey reason every day. Una dey craze for waiting.
Hey. Ah ah.
It's too much.
Hey.
Make I go work tomorrow. Now I get to tap my my bag. All of una, una go sick die. Una go sick by me. I mean talk am. This is the beginning, no. This is just the beginning.
Oba don knack Bobrisky.
Una don buy two una no go fit shoe.
Ah.
You can't show it. The people who are bringing this hate on TikTok, see, listen, they are putting you guys in trouble. It's high time the real the
Ṣe rí wèrè tó bá yá ní village people ló ń ṣe òun. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ wèrè, ẹ ti gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ọmọ Yorùbá, ẹ̀yin ètè gbèrè, ẹ̀yin ọ̀rẹ́ mi ni níbi iṣẹ́, ẹ̀yin tó pé kò sí ọwọ́ ẹni tẹ́ ti lè gba nǹkan jẹ. Ẹlòmínú yín lè jẹ ìgbẹ́ ọmọ, kó rí ìgbẹ́ ọmọ nílẹ̀ lẹ̀ báyìí ó lè jẹ. Ẹ̀yin olójú kòkòrò tó yẹ pé ẹ̀ ń ṣiṣẹ́ mẹ́rin, iṣẹ́ márùn-ún, owó tó yẹ kẹ́ fi jẹun ẹ máa send ẹ̀ sílé ni. Ẹlòmíì ò lè ná ₦1 sára ẹ o. Mo sọ pé analysis tèmi máa yàtọ̀, ṣùgbọ́n ó lè send 50 million sílé. Ṣé ẹ gbọ́? Ẹjọ́ kì í ṣẹjú ẹ o, ẹjọ́ òṣèjọ́ ẹni ká má mọ̀ dẹ́ ẹ. Àbí kẹ́dábírísì wọ́n ti gbé picture ẹ̀ jáde, bóyá olórí ibú ẹ̀ àbí kárí bóyá orogún yìí ẹ̀ tọwọ́ bọ̀ fùgọ̀ ṣépè fún ni, kò mọ̀ pé Canada lòún wà, ìlú tó lófin. Wọ́n ti detect ẹ̀, even though TikTok page ẹ̀ ó ti delete ẹ̀, ó ti lock profile ẹ̀, bẹ̀tà àwọn ọmọ ayé wọ́n gbé jáde. Wọ́n ti ní kó lọ report ẹ̀ fún Canada kínní government nísìn, wọ́n máa wọ jáde. Ó lóun á máa pa gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bá rí ni. Táwọn obìnrin yẹn kékeré ni o. Ọba àtọ́pàyè iṣẹ́ ẹ̀ tó bá pa kìíní, tó bá pa kejì níbí ni wọn, àwọn ìyá mi tó wà níbí ni wọ́n á fò jáde, wọ́n á fọ́ ojú ẹ̀ dànù. Àìwáṣẹ̀ yẹn, ọba àbíní á ṣe sàǹdóró fún wọn. And Benin no dey carry last o. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, kí la máa ṣe? Ẹnìkan ló ti kú, ariwo táwa máa pa nìyẹn. Kò dẹ̀ sọ́ba tó máa dìde tó máa jà fún wa o. Ẹ ṣáà wo fídíò tí mo play lánàá. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wò, ẹ lọ wò. Ìjáyà ìjayà, mo rí message ìjáyà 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 ti wo fídíò mi. Ẹ rí fídíò tí mo play lánàá. Ara àwọn àgbàlẹ̀ Yorùbá nìyẹn, ara àwọn àgbàlẹ̀ Yorùbá Àwọn nìyẹn. Ẹ lọ wo, òun á máa pa gbogbo èèyàn. Ẹ pé wèrè lélẹ̀, gbogbo èèyàn oníjẹkújẹ yẹn, ètè gbèrè tí ò sọ wọn tẹ̀sí lè gbóúnjẹ jẹ. Ẹ jẹ́ ṣọ́ra yín náà. Ẹ já lọ sílẹ̀ Yorùbá, kí wàá lọ wo ohun tó ṣẹlẹ̀ o. Gbogbo ọ̀nà ní Nàìjíríà fi ń bounce lé Yorùbá lórí. Ọmọ Yorùbá, ẹ máa gbọ́n tó máa sọ. Ìwọ́dà o, ọmọ Yorùbá o, ọmọ Yorùbá, Yorùbá yóyóyó bí iná alẹ́.
Mr. Kenny, ṣé mo kó fọ́mọ ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́yìn lè fọmọ ọdún 6?
Mo lè fẹ́ ọmọ ọdún 6 sà.
Ah. Nǹkan tí wọ́n sọ fún yín àbí ẹ̀yin ti ṣèwádìí fúnra yín nǹkan tẹ́ fẹ́ sọ?
Ẹ bẹ ṣe ń bí mi náà níwọ̀nba, tẹ́ bá bí mi ní nǹkan sà tí mi bá mọ̀ sà, máa sọ fún
Bẹ́ẹ̀ ni, ó kí bàbá mi wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, mi ò wá síbí láti wá tako ẹ̀sìn kankan. Ọlọ́run ṣẹ̀wọ̀n pé ilẹ̀ Ìgbò church náà lọ jù. So àwọn tí mo play fún yín yẹn, let's say they are Christian, but because wọn kì í ṣe Christian tó dáa. We have good Christians everywhere. We have good Muslims. No, we have good and bad oníṣẹ̀ṣe. The same way ta ní bad, bad Muslim, bad Christian. So eléyìí tẹ́ fẹ́ gbọ́ yìí, tó bá jẹ́ Muslim fan mi, I am not here to condemn your religion. I just want you to learn from what you want to hear. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ ni, kẹ́ lè mọ̀ pé nǹkan ti ṣe ọmọ Yorùbá. Èèyàn tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, bóyá ká tún tán bí tán tún bí sọ, kẹ́ gbọ́n tó sọ. Sọ̀rọ̀.
So Mr. Kenny, ṣé mo kó fọ́mọ ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́yìn lè fọmọ ọdún 6?
Mo lè fẹ́ ọmọ ọdún 6 sà.
Ah.
Ṣẹ́rẹ́ ni ọmọ Yorùbá ni wọ́n ní sọ lè fi ọmọ ọdún 6 nítorí ànábì fẹ́ ọmọ ọdún 6, ó lóun lè fẹ́ ọmọ ọdún 6. Ẹ máa gbọ́ o, àwọn náà ṣe fídíò ni, it's about 10 minutes video. Ó lóun lè fẹ́ ọmọ ọdún 6. Ẹ̀yà Yorùbá gidi wo ló máa lè fẹ́ ọmọ ọdún 6? Ṣe fẹ́ gbọ́? Kì í ṣe pé ó jẹ́ ìfẹ́ ẹnu ẹ̀ láti lè fẹ́ ọmọ ọdún 6. Kí lẹ̀yin rò pé ó mú tó fi sọ pé òun á fẹ́ ọmọ ọdún 6? Kí lẹ rò pé ó ṣe bẹ́ẹ̀? Kí lẹ̀yin lérò lọ́kàn yín? Tó bá bí Mùsùlùmí mi pé ṣó lè fẹ́ ọmọ ọdún 6, tó máa sọ fún ẹni pé Ọlọ́run ò ní jẹ́. Ṣùgbọ́n eléyìí wọ́n ti kó ọpọlọ ẹ̀ kúrò, bí àwọn ti ka ní wọ́n ti kó sọ́dọ̀ 60 nípa religion. Tó ipá náà bí fẹ́ ọmọ ọdún 6, ẹ jẹ́ kó máa sọ lọ. Sọ̀rọ̀ o.
Nǹkan tí wọ́n sọ fún yín àbí ẹ̀yin ti ṣèwádìí fúnra yín nǹkan tẹ́ fẹ́ sọ?
Ẹ bẹ ṣe ń bí mi náà níwọ̀nba, tẹ́ bá bí mi ní nǹkan sà tí mi bá mọ̀ sà, máa sọ fún mi
Bẹ́ẹ̀ ni, ó kí bàbá mi wà pẹ̀lú yín.
Because èmi ò wá sí ìbàyìí láti wá máa ṣépè fáwọn
No, kò ń ṣe bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé nígbà bàbá náà kéré, nǹkan tó wà fà yẹn sọ fún wa là ń tẹ̀lé, àwa náà lọ lè kí bàtà tí wàá ń dàgbà làwa lọ ń ṣe ìwádìí fúnra wa. Ọmọ mo ṣe ń béèrè pé ṣé ìwádìí.
Báwo dà ẹ̀pọ́n mi kọ́?
Ṣé ìwádìí tí ẹ mọ̀ yìí ṣe ti ṣe ni àbí ìtafà sọ fún yín?
Ẹ nínú ìwádìí àkọ́kọ́ mi sà, òun náà ni pé mo mọ̀ yí pé ànábì jẹ́ prophet tí Ọlọ́run tó jẹ́ òjíṣẹ́, gẹ́gẹ́ bí a ṣe rán Jésù Kristi náà ni ànábì, ìyẹn ànábì Ìsá. So mo mọ̀ pé ànábì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ pé kò ní í ṣe nǹkan kan ní ìfẹ́ tara rẹ̀ àyàfi nǹkan tí Ọlọ́run bá sọ pé ìwọ ànábì sọ fún àwọn ènìyàn rẹ̀, because a rí bí olórí.
Ok.
Yes,
Mr. Kenny, ẹ ṣe. So mo rí i pé ẹ bí ẹ ti ṣèwádìí, a máa mọ̀ ọ́n sí bí ẹ ti ṣe. So ṣé ẹ wá ṣe lè sọ dáadáa tí Muhammadu wá ṣe tó mú yín fi máa tẹ̀lé nígbà tó ti ṣèwádìí tẹ́ ti mọ̀? Ẹ mọ̀ pé tó bá ròyìn èèyàn fún yàn tẹ́ wá lọ ṣèwádìí tẹ́ ti wá mọ̀, Ṣe wá lè sọ nǹkan tó wá mú yín pé, ah, mo gbà fún lóòótọ́, mo wá ń tẹ̀lé ìwà dáadáa tẹ wá mọ̀ tó ṣe?
Nǹkan tí níwọ̀nba nǹkan tí mi lè dáhùn sí nǹkan tẹ̀sán sọ ni pé ìwà yẹn náà sẹ́, ànábì ò ní ìwà kankan tó lè wù láti ọwọ́ ara rẹ̀ àyàfi because ó jẹ́ ẹ̀dá kan tí ó yàtọ̀ sí gbogbo wa, which is everybody mọ̀ kí prophet ni.
Ó special bẹ́ẹ̀
Ó special, ẹ̀dá tó lọ ń dá ẹ̀dá tó
Ẹ̀gbọ́n lé ẹjọ́ ẹjẹ́ fi wọ́n lẹ̀ náà.
Ẹ fílẹ̀ yẹ kó sọ̀rọ̀.
Ẹ̀dá tí Ọlọ́run dá tó yàtọ̀ ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Láti wá tọ́ wa sí ọ̀nà náà ni.
Sálà bẹ́ẹ̀ ni.
So èmi believe pé anything tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bá ṣe, kò ṣe láti ọwọ́ ara rẹ̀, kò ṣe láti ìfẹ́ ọkàn ara rẹ̀.
Allah ló ní kó sọ. Ok, ẹni sùúrù, Mr. Kenny, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ Mr. Kenny, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ti béèrè why. Ẹ máa gbọ́, Mr. Kenny, mo ti béèrè why.
Yes, sir.
Bọ́ ẹ tí ì sọ ẹyọ kan, ẹ ṣe sábà bá mi. Ṣé tẹ bá wá wò pé ọmọ tí ànábì fẹ́ fún ọmọ tó gbà tọ̀, ṣé ń di ọ̀rọ̀ mi?
Mo wà pẹ̀lú sà.
Ó gba ọmọ kan tó láti kékeré, ọmọ yẹn wá dàgbà sákàtà ẹ̀. Ó wá lọ fẹ́yàwó fún ọmọ yẹn. Muhammadu tún wá gbàyàwó ọmọ yẹn, kí lẹ rí sí yẹn?
Ah, ẹ torí pé story yẹn èmi ò tí ì gbọ́ rí sà.
Ẹ ṣe bàbá mi, Mr. Kenny. Òun fi sọ fún yín pé sẹ́yìn ti ṣèwádìí Muhammadu tẹ̀ǹtẹ̀lì. Òun fi sọ fún yín pé tẹ bá ń tẹ̀lé yẹn, ìgbà táwa náà kéré, wọ́n máa ń sọ wọn story oríṣiríṣi fún wa pé à club eléyìí ni kò tẹ̀lé, eléyìí ni kò tẹ̀lé. Ìgbà táwa náà wá dàgbà, àwa lọ wo club yẹn fúnra wa, wá rí pé à eléyìí la máa wá, eléyìí la máa mú. Gbogbo ètò sọ fún wa, wá rí pé lámbà lọ múlẹ̀ fún wa. So ẹni tẹ wá gbọ́ pé gbẹ̀yàwó ọmọ tó gbà tọ́ yẹn, ṣé èèyàn òwúrọ̀ èèyàn lè pe irú ẹni bẹ́ẹ̀, Mr. Kenny?
Ah, torí pé kò ṣe jú mi sà.
No, ẹ wá gbọ́, ẹ máa gbọ́, ẹ gbọ́, tá a bá tún fi hàn yín, màá kà á fún yín.
Mi ò dẹ̀ tí
Bẹ́ẹ̀ ṣe wá gbọ́, kí lẹ ti ń rò lọ́kàn yín?
Ṣé nínú àlùkùrán àbí níbo?
Bẹ́ẹ̀, nínú àlùkùrán, kò kí ń ṣàdísì, bẹ́ẹ̀ ni.
Mo wà pẹ̀lú yín sà.
Kí lẹ ti rò?
Tí mo ti rò bí ti báwo sà?
Kí lẹ rò, kí lẹ rò sí nǹkan yẹn? Ẹni tẹ pè pé òjíṣẹ́ ni, ọmọ tó gbàtọ̀ láti kékeré, gbàtọ́ ọmọ yẹn wá dàgbà, ó fẹ́ òun ló ṣe fẹ́yàwó fún ọmọ yẹn, ló ṣe bàbá ọkọ, ó tún wá gba ìyàwó ọmọ yẹn, kí lẹ rí sí i?
Ẹ mi tí lè ṣèdájọ́ lọ́wọ́ ara mi, ẹ̀yin àgbàlagbà náà
No, kọ́ sọ kí lẹ rí náà, ẹ kọ́kọ́ kí lẹ rí, kí lẹ rí sí nǹkan yẹn?
Kò sí nǹkan tí mo rí torí pé kò ń ṣe nǹkan tí mo mọ̀ tí mo dẹ̀ tí ì rí báyìí.
Ẹni tí gẹ̀ẹ́tì tí mo lọ, ẹni sọ ẹ
ẹ̀yin gangan nínú ọ̀rọ̀ yẹn máa sọ pé see is believing.
Ẹ mú mọ, ẹ máa rí, ẹ máa rí. Èmi kàn sọ pé ẹ jẹ́ ká kọ́kọ́ dájọ́ iná. Èmi sọ ìtàn kan fún yín pé ẹ no ok ẹ Mr.
Ẹ mi lè dájọ́ nǹkan tí mi mọ̀, mi lè dájọ́ nǹkan tí mi mọ̀.
Kenny, ẹ má ṣe yọ̀nà, ẹ kí mi sọ̀tàn fún yín. Mo mọ bọ̀bọ̀ kan, bàbá tó gbà tó dàgbà, gbà tí bàbá yẹn tọmọ yẹn dàgbà, bàbá yẹn wá ṣègbéyàwó fọmọ yẹn, ó fẹ́ yàwó fọmọ yẹn. Ọmọ yẹn wá ní à ìyàwó tí bàbá yẹn fẹ́ fún wọn kan òun ti ń yọ lára ọmọ obìnrin yẹn, wá kọ́lẹ̀. Bàbá yẹn wá fẹ́ ìyàwó ọmọ yẹn, wá ní ẹ àlá ló ní kó òun fẹ́. Kí lẹ rí sí bàbá tó gbẹ̀yàwó ọmọ yẹn?
Ẹ irú bàbá bẹ́ẹ̀, níwọ̀nba àgbà tó ti fi àlá kún yẹn, èmi ò pé báyà Ọlọ́run náà ló tọ́ sọ́nà yìí pé kò fẹ́ kí obìnrin yẹn
Ẹ mo ti gbọ́. So ṣé wàá dá, ṣé nǹkan tó dá wá ni?
Sá.
Mr. Kenny, daddy, ṣé nǹkan tó dá wá ni àbí kò?
Ẹ má bínú, ẹ má bínú sa olówó Èkó, ṣé mo lè sọ̀rọ̀ àbí kí n dákẹ́?
No, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kó dá sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo wà pẹ̀lú sà.
Ẹ mọ̀ báwọn náà ti ṣèwádìí, mo jẹ́ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ ní sùúrù, ẹ̀yin ìjọra náà bí. Mr. Kenny, kí lẹ rí sí i?
Ẹ tó bá jẹ́ pé Ọlọ́run ló darí ẹnìyẹn, Ọlọ́run náà ló mọ torí ìdí.
Èmi ò sọ pé mo ti gbọ́, so kí wọ́n lè rí sí nǹkan, ṣé nǹkan tó dáa ni àbí nǹkan tí ò dáa?
Tó bá ti jẹ́ pé látọ̀dọ̀ Ọlọ́run ni nǹkan tó dáa ni.
Kẹ́ni, ẹjẹ
Bó ṣe gbẹ̀yàwó ọmọ ẹ̀.
Nílẹ̀ Yorùbá náà a máa ń súra wa lóko tí o
Kẹ́ni, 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 hold on, hold on.
Ṣé bàbá wá súyàwó ọmọ ẹ̀ lóko, ó máa gba ìyàwó ọmọ ẹ̀
Jọ, hold on, hold on, hold on, hold on, jẹ́ rẹ kíkan Kẹ́ni bó ṣe wà yìí.
Ìyàwó ọmọ ẹ̀ tó bí nínú ara ẹ̀ sà.
Hold on, Kẹ́ni, hold on.
Tó bá gbà á tọ́ náà, bàbá tó gba ọmọ tó tọmọ yẹn fẹ́ yàwó, ọmọ yẹn wá kọ́lẹ̀, tó máa wá fẹ́ yàwó ọmọ yẹn tó gbà tọ́ yẹn?
Ìyàwó tó fẹ́ Jọ, hold on, Kẹ́ni, ìyàwó tó fẹ́ sílé.
Bọ́ ẹ fún wa ní reason tí ọmọ tó fẹ́ ọmọ fún yẹn.
Hold on, hold on, Kẹ́ni, hold on, tí o bá yẹ, hold on, Kẹ́ni.
Yes, sir.
Ẹ o Mr. Kenny, any reason tó bá wù kó fi kọ́lẹ̀, kó jẹ́ kí bàbá yẹn fẹ́ yàwó ọmọ yẹn.
Ẹ ó máa ní reason yẹn gẹ́gẹ́ ló
No, hold on, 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 Hold on.
Irú bàbá bẹ́ẹ̀.
Ẹ Kẹ́ni, ìyàwó tó ká ló fẹ́ ìyàwó tó ti bímọ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyàwó máa gbọ́ ìyàwó story kan, ìyàwó ẹ̀ ti bímọ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá fẹ́ ìyàwó yẹn, ó wà ní ẹ̀ ọmọ tó bí wàá dàgbà, ọmọ ìwọ ló tọ́jú ọmọ yẹn láti kéré, láti bí ọmọ ọdún 1 tó gbé 20, 30 tó fẹ́ yàwó. Ìyàwó tó wá fẹ́ sílẹ̀ yẹn, tó wà tẹ wọn àti wọn ẹbí wọn jọ ń jà bọ́ ń jà, Wọ́n yà kọ́ra wọn lẹ̀. Ṣé ìyàwó yẹn tọ́ sírù wọ̀? Ìwọ lọ sanwó orí ẹ o.
MS.
Yes.
No answer.
MS, bá mi ṣíkùnrin ilẹ̀ 3310 pẹ̀lú fóònù mi ni o.
Nílẹ̀ Yorùbá
33 33 37.
Nílẹ̀ Yorùbá kò tọ́ sẹ́mi.
Ẹ má jẹ́ ká máa ájú ọ̀rọ̀ yẹn jọ. Mr. Kenny, question kan lè fẹ́ béèrè.
Yes, sir.
Tí àbúrò ọ̀tá àbúrò yín bá ṣaláìsí, ṣé ẹ lè fẹ́ àbúrò ẹ̀? Ṣé ẹ lè fẹ́ ìyàwó ẹ̀?
No, bẹ́ẹ̀ nílé ẹ má tiẹ̀ ló lọ bẹ́ẹ̀, bàbá sí ọmọ tí ẹ ní ẹ̀hún. Mr. Kenny, ṣé nǹkan tẹ̀ ń sọ sí pé tó bá jẹ́ ṣó da ẹni sùn ṣó da?
Bàbá sọmọ ò Ẹ̀gbọ́n sí àbúrò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí dájú wà ẹ̀gbọ́n sí àbúrò àwọn sùlọ nílẹ̀ Yorùbá ṣe bàbá yín láyé ni ó lẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ fi yẹn lẹ, ẹ má lọ bẹ́ẹ̀, fi ọ̀rọ̀ bàbá àtọmọ ẹni sùúrù. Mr. Kenny, Mr. Kenny, Mr. Kenny, ẹ wo bí báyìí, ìtàn táwa ń sọ fún yín, bàbá sọmọ ni, sẹ́yìn lè ṣeré là ń sọ.
Bàbá sọmọ kò possible. Báwo ni bàbá ṣe máa fi ọmọ?
Ok, ẹni sùúrù, ẹ ti gbọ́ ọ̀tá ń sọ, ṣe ti gbọ́ ọ̀tá ń sọ, bàbá gba ìyàwó ọmọ ẹ̀, ṣe lè ṣe?
Kò possible, bàbá ò lè bọ̀, kò possible, kò da nǹkan tí ò da nìyẹn.
Ẹ ó yá, ẹ jẹ́ tó wá fún yín mi. Ọmọ tí bàbá kan wá gbà tọ̀, ọmọ yẹn wá dàgbà, òun ló fẹ́ yàwó fọmọ yẹn o. Ọmọ yẹn wá lóun fẹ́ yàwó yẹn, ọmọ bàbá yẹn wá fẹ́ ọmọ ìyàwó yẹn, ìyẹn náà ńkọ́?
Ẹni ọmọ tí bàbá kan gbà tọ́, bàbá yẹn náà wá fẹ́ yàwó fún ọmọ yẹn.
Ó gba ọmọ kan láti kékeré tọmọ yẹn fi dàgbà, bẹ́ẹ̀ ni òun ló wá fẹ́ yàwó fún ọmọ yẹn, òun ló ṣe bàbá ọkọ lọ́jọ́ ìyàwó ọmọ yẹn. Ọmọ yẹn àti ìyàwó rẹ̀ ti jọ ṣe pọ̀ dáadáa láìmọye ọdún. Ọmọ yẹn wá kọ ìyàwó ẹ̀ lẹ̀, bàbá yẹn wá gbà ìyàwó ọmọ yẹn. Kí lè rí sọ sí
Kò ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, kò ń ṣe pé ọmọ tí bàbá yẹn gbà tọ́ sà, kì í ṣe pé ó kú sà.
Ọmọ tó gbàtọ̀ bí mo ṣàlàyé fún mi, mo lọ́mọ tó gbàtọ̀ ni ọmọ tó gbàtọ̀. Ah.
Bọ̀ kò ń ṣe pé ọmọ yẹn kú, kò ń ṣe pé ọmọ yẹn kú sà.
Ọmọ yẹn ò kú. Ìgbà tó wá gbẹ̀yàwó ọmọ yẹn tán, ó tún wá rán ọmọ yẹn lọ sójú ogun.
Ó ní kó pa.
Ogun ọmọ yẹn kú sí. Ok, Mr. Kenny, ẹ ti ní aláàlú tó ṣe.
Mo ti kọ́kọ́ gbàyàwó ọmọ yẹn kó tó rán lọ sójú ogun, àbí ó ti rán lọ sí ojú ogun?
No, ó ti gbàyàwó ọmọ yẹn kó tó rán lọ sójú ogun.
Ọmọkùnrin tó wà lẹ̀ yìí kò gbọ́dọ̀ ráre, àbí òun ò gbọ́dọ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀.
Mr. Kenny, nǹkan tẹ́lẹ̀ ẹ̀gbọ́n yẹn tí ń fẹ́ máa yí. A ní ẹ̀hún gbogbo iṣẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, bákan náà ní gbogbo Muslim ṣe rí. Mr. Kenny, ní sùúrù, ẹni ẹ̀gbọ́n tún ẹ̀yìn ẹ̀dẹ̀ tí ń fẹ́ máa fọ́.
Èmi ò kì í ṣàfà o.
Olùgbàdé bá jàfà, bákan náà ní gbogbo Muslim. Mr. Kenny, ẹ jẹ́ ká tún bọ́ sí mi. Ṣé mọ̀ pé ànábì fẹ́ ọmọ ọdún 6 kan? Ṣé mọ̀ ó fọmọ ọdún 6?
Ms, ẹ jẹ́ ẹ gbé Muhammed alias Pátá yẹn, ẹ gbé kúrò káwọn èèyàn lè máa rí orúkọ wọn.
Inú ẹ jẹ́ kó wà ń bẹ̀, ẹ kàn lè gbé kúrò níbi orí bọ̀dá Kenny, kẹ́ gbé lọ sókè. So Mr. Kenny, ṣé mọ̀ pé ó fọmọ ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́yìn lè fẹ́ ọmọ ọdún 6?
Mo lè fi ọmọ ọdún 6 sà.
Ah, ojú ogun.
Ó ní kó pa.
Bóyá ká tún bẹ̀ yẹn gbọ́ àbí bóyá ká tún bẹ̀ yẹn gbọ́, kí wàá bá mi kọ reason tí màá yẹn ṣe fi èsì tó fọ̀ yẹn.
Sí. Ok, Mr. Kenny, ẹ ti ní aláàlú tó ṣe.
Mo ti kọ́kọ́ gbàyàwó ọmọ yẹn kó tó rán lọ sójú ogun, àbí ó ti rán lọ sí ojú ogun?
No, ó ti gbàyàwó ọmọ yẹn kó tó rán lọ sójú ogun.
Ọmọkùnrin tó wà lẹ̀ yìí kò gbọ́dọ̀ ráre, àbí òun ò gbọ́dọ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀.
Mr. Kenny, nǹkan tẹ́lẹ̀ ẹ̀gbọ́n yẹn tí ń fẹ́ máa yí. A ní ẹ̀hún gbogbo iṣẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, bákan náà ní gbogbo Muslim ṣe rí. Mr. Kenny, ní sùúrù, ẹni ẹ̀gbọ́n tún ẹ̀yìn ẹ̀dẹ̀ tí ń fẹ́ máa fọ́.
Èmi ò kì í ṣàfà o.
Olùgbàdé bá jàfà, bákan náà ní gbogbo Muslim. Mr. Kenny, ẹ jẹ́ ká tún bọ́ sí mi. Ṣé mọ̀ pé ànábì fẹ́ ọmọ ọdún 6 kan? Ṣé mọ̀ ó fọmọ ọdún 6?
Ms, ẹ jẹ́ ẹ gbé Muhammed alias Pátá yẹn, ẹ gbé kúrò káwọn èèyàn lè máa rí orúkọ wọn.
Inú ẹ jẹ́ kó wà ń bẹ̀, ẹ kàn lè gbé kúrò níbi orí bọ̀dá Kenny, kẹ́ gbé lọ sókè. So Mr. Kenny, ṣé mọ̀ pé ó fọmọ ọdún 6?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́yìn lè fẹ́ ọmọ ọdún 6?
Mo lè fi ọmọ ọdún 6 sà.
Ah.
Bẹ́ẹ̀ ṣe bí mi mo dáhùn, ẹ máa rí pé èyí tí ò bá yé mi
Ẹ̀wọ̀n lẹ máa kú sí sà, tẹ bá dánrú ẹ̀ wò, ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹni tó fẹ́ ọmọ ọdún 6 kẹ́ tó bí èmi sà, mọ́mì wa, ẹni tó fẹ́ ọmọ ọdún 6 yẹn, ṣé ńgbà tó fẹ́ lọ́mọ ọdún 6 yẹn, ṣóòrè di ìgbà tí ó tó ní àṣẹ láti bá sùn?
Ẹ jẹ́ máa dá yín lóhùn lọ, Mr.
Àbí ní ìgbà tí ó fẹ́ yẹn mà àbí láti ọdún ọmọ ọdún 6 yẹn ló ti ń bá sùn?
Kenny, Mr. Kenny, ẹ jẹ́ máa dá yín lóhùn lọ. Mr. Kenny, ẹni sùúrù, ìgbà tó fẹ́ lọ́mọ ọdún 6, ó bá sùn lọ́mọ ọdún 9.
Yes, sir.
Ṣẹ́yìn náà lè bọ́ ọmọ ọdún 9 sùn?
Ṣé ẹ mọ̀ pé ọmọ ọdún mẹ́sàn-án
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ dá mi lóhùn, ṣẹ́ lè bọ́ ọmọ ọdún 9 sùn? Ẹ ti lẹ́ẹ̀ lè fẹ́ ọmọ ọdún 6 àti ìyẹn àkọ́kọ́, ṣẹ́ lè bọ́ ọmọ ọdún 9 sùn?
Ẹ wò comment section ni wọ́n ti ń bú mi, wọ́n ti ń fún mi lépè.
Ẹ má wo bẹ́ẹ̀, ẹ má wo bẹ́ẹ̀, ẹ má wo comment section, ẹ má wo. Wọ́n ń bú èmi náà, wọ́n Muslim máa ń bú èmi náà, ẹ má wo bẹ́ẹ̀.
Èpè lọ, èpè lọ.
Ṣé lè bọ́ ọmọ ọdún 9 sùn? Ẹ lè bọ́ ọmọ ọdún 9 sùn.
Àkọ́kọ́, yes sir, yes sir. Àkọ́kọ́.
Ṣe lè bọ́ ọmọ ọdún 9 sùn? Ẹ dáhùn náà.
Ẹni ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ.
No, ẹ jẹ́ ká sọ délẹ̀. Ṣe lè bá ọmọ ọdún 9 sùn, Mr. Kenny?
Nílẹ̀ Yorùbá wa ń bí.
Ẹ ní sùúrù nù. Ṣe lè bọ́ ọmọ ọdún 9 sùn? Ẹ ti lẹ̀ lè fọmọ ọdún 6, ẹ ti fẹ́. Ṣe wá lè bá sùn ọmọ ọdún 9?
Mo lè bọ́ ọmọ ọdún 9 sùn bọ̀ mo ní ẹ wá bí
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ, ó ti dà bẹ́ẹ̀. Gbogbo yẹn fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ lọ.
Ó yẹ kí
Tí bá mọ bí tẹ́ ń gbé, tí bá mọ bí tẹ́ ń gbé, yẹ
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ lọ náà, gbogbo lẹ̀ ẹ fi wọ́n lẹ̀.
Ẹni sùúrù ìyàlájẹ, ẹni lẹ́bí wa abá yín láyé ni ẹ ní ìlú ilẹ̀ Yorùbá táwa wà ìta bá rí ọmọ ọdún, ẹni sùúrù mọ́ mi wá, ẹni sùúrù mọ́ mi wá.
Lágbára àwọn tó lọ́jọ́ òní, wọ́n máa bá ọmọ yín sùn, wọ́n máa bá ọmọ yín sùn lọ́mọ ọdún 6. Olórí burúkú ni pedophile ni wọ́n náà, ẹ̀ lè gbé wọn wá síbí.
Ẹ má ṣe pé fún ẹ fi wọ́n lẹ̀.
Wọ́n máa bá ọmọ wọn ọdún 9 sùn, kò sí bọ́n ṣe lè yẹ bọ́n ṣe wà yìí.
Ìyálàjẹ, nǹkan tó sọ yẹn, ṣé mọ nǹkan tó fẹ́ ṣe? Ẹ̀rùn gbogbo ẹ̀ kàn kíyèsí nígbà tó wọlé. Wọ́n lọ́wọ́n kì í ṣe àfa bọ̀ nípa àwa wọn. Ẹ má mọ̀ pé bákan náà ni gbogbo Muslim. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká jẹ́ káwọn èèyàn máa rí nìyẹn. Bákan náà ni gbogbo wọn. Kò sí nǹkan tẹ́ bá ní Muhammadu ṣe olúwa tí ò dáa Wọ́n máa gbèjà ẹ̀ lọ ni.
Yóò lè bọ́ ọmọ ọdún 9 sùn. Ó yẹ kéèyàn kò tẹ̀ yẹ kó tí ìjà bó yẹ kéèyàn lọ wojú ẹ̀ dáadáa.
Wọ́n ṣe ká jẹ́ kó sọ̀rọ̀ kí gbogbo lè gbọ́ wọn. Ah, ẹ jẹ́ kí gbogbo ilé máa gbọ́ wọn lọ, òun ní ká fi wọ́n lẹ̀. Ìbọn wọn lọ́fẹ̀ẹ́ ni wọ́n sọ wọ́n lè máa sọ lọ.
Ó yẹ kéèyàn lọ wojú ẹ̀ dáadáa, kéèyàn mú fọ́tò ẹ̀ kán wá post ẹ̀ mọ́ ọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ nǹkan mi ní ká fi wọ́n lẹ̀ pé ọ̀rọ̀ ìṣùgbọ́n wọn lọ sọ̀rọ̀ kí gbogbo ilé lè gbọ́ wọn. Wọ́n sọ dáadáa káwọn èèyàn kọ́ lè mọ̀ pé bákan náà ni gbogbo Muslim.
Àwọn kan ti screen record wọn báyìí.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀kọ́ wo lẹ kọ́?
Ó lágbára.
Wèrè tí leléyìí o, wèrè tútù.
Ẹ̀kọ́ wo lẹ kọ́?
Àṣẹ gbọ́, àwọn èèyàn láti gẹ́ẹ̀tì fọ́tò wọn ní comment section.
Ẹ rí pé bí iṣẹ́ ti rí ilẹ̀ wa bó ṣe ti bó ṣe ti
Ọmọ ọdún 6.
Wèrè tútù leléyìí o.
Ẹ wo mọ́ ṣe pọ̀ nílẹ̀ wa, òun lè
Wọ́n ti sọ di nǹkan tó nọ́mà sẹ́ẹ̀. Àlọ́ máa ẹlẹ́dàá mi o, ọmọ ọdún 9.
Abdullahi, ṣé Abdullahi fẹ́ sọ̀rọ̀ ni?
Cleric wà lókè, cleric.
Ẹ kí n stop ẹ níbẹ̀. Ọmọ Yorùbá, ṣé ẹgbọ́n tí màá yẹn sọ? Ó lóun lè fẹ́ ọmọ ọdún 6 nítorí pé ànábì fẹ́ ọmọ ọdún 6. I am not here to against ànábì. Tó bá yẹ pé àṣàlú àwọn ànábì ní láti fẹ́ ọmọ ọdún 6, so be it, ìlú ẹ̀ ni. But ní ilẹ̀ wa, ẹgbọ́n tí màá yẹn sọ, he has been brainwashed. Mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Màá fẹ́ comment section. Ní comment section, màá fẹ́ kẹ́ kó bá mi kọ síbẹ̀. Wọ́n ti ọpọlọ ẹ̀, wọ́n ti kó kúrò. Ó lóun máa bá ọmọ ọdún 9 sùn nítorí pé ànábì bá ọmọ ọdún 9 sùn. Àwọn afákàntì ẹ̀ ń defend ẹ̀, wọ́n lọ́mọ ọdún 9 ilẹ̀ Lárúbáwá, wọ́n ló ti máa dàgbà, wọ́n ló ti máa ṣe gbá, ó ti máa ṣàwo. But eléyìí kò kí ẹ̀. Ẹ wá fẹ́ gbọ́, ànábì ò kí ń jẹ àlùbọ́sà, wèrè yìí ń jẹ àlùbọ́sà o. Wọ́n ní ànábì ò kí ń jẹ tòmátòsì, wèrè yìí ń jẹ tòmátòsì o. But òun náà ṣe máa sọ fún wọn pé ìjà jihad níjà kan, ẹ wá lọ jàjà yẹn. Tẹ bá kú sógun jihad, ẹ ní 72 virgin, and they will agree. Ẹgbọ́n tí woman yẹn sọ, nǹkan ti ṣe wá lórí ilẹ̀ wa. Àwọn ọmọ Yorùbá nìyẹn, àwọn ọmọ Yorùbá nìyẹn. Ibo la máa dà àwọn eléyìí sí tá a bá gba Yorùbá nation tán? Kí ni solution? Kí la lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀? First one, ohun táwọn Fúlàní tí wọ́n ń flaunt owó, tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń ṣe fídíò, ṣùgbọ́n wọn ò rí wọn mú. Kò sí lábòsí nínú. Olófà àwọn wèrè yẹn lọ́dá city àwọn ọmọ Yíbò. Ṣebí tó sọ tiẹ̀ síta la gbọ́. Mélòó mélòó wọn làwọn tán ti ń poison èèyàn. Àwọn oògùn tán, àwọn oògùn fake tí wọ́n import wọlé, kì í ṣàwọn náà import ẹ̀ wọlé. Kóòkì, Fanta, mọ́ọ̀tì oríṣiríṣi tí wọ́n import wọlé, tí wọ́n ń ṣe ní Nàìjíríà, kì í ṣe fake ló pọ̀ jù ń bẹ̀. Èèyàn mélòó ni wọ́n ti dá àìsàn sí àgọ́ ara ẹ̀ tẹ́mi burúkú yẹn wá gbé wọ̀ Yorùbá Nation ń try o. Ọlọ́run. Àdúrà tá à ń gbà, ààwẹ̀ tá à ń gbà ń ṣiṣẹ́ o. Mo fẹ́ lè sọ pé òun ló ń tú àìmọye àṣírí bọ́ta. Ṣé ìpàwẹ̀ wa ń ṣiṣẹ́ ni? Ẹ̀rí pàdúrà wa ń ṣiṣẹ́. Ìfìnà tó lórí ibú yẹn ò ní sọ ohun tó sọ lẹ́nu yẹn. A máa wo ohun tí ìjọba Canada máa ṣe fún un. Ṣùgbọ́n Yorùbá Nation, mo fẹ́ ká rò níwọ̀n o. Kí ni mo sọ? Mo fẹ́ ká rò níwọ̀n. Tó táwọn àtàwọn ọmọ Ìgbò bá bẹ̀rẹ̀ wàhálà nísìn, tí àwọn àtàwọn ọmọ Ìgbò bá bẹ̀rẹ̀ wàhálà, tá bá bẹ̀rẹ̀ sí ní bára wa pò nísìn, ṣé mo pa ti divide? Àwọn olórí ibú àárín wọn ni kẹ́ jẹ́ kí wọ́n mú kalẹ̀. Ká má gbé yẹn rù o. Ká má sọ di gálà mi go slow. Ká má gbé sórí, ẹ jẹ́ àpèrà wa wálé o. Kí ni mo sọ fún yín? Ẹ jẹ́ àpèrà wa wálé. Àwọn ọmọ Yorùbá kan kò láìn mọ́ Fúlàní láti jí ọmọ Yorùbá gbé. Ṣe bẹ́ẹ̀ ti rí láàrin ibẹ̀ yẹn? Yìí tó bá ti ṣe wèrè kàn ṣèdájọ́ ẹ̀ ni. Mo dẹ̀ jẹ́rìí Canada. Wọn á wọ tó bá wọnú olè Canada á wù jáde. Kò sí bóyá fẹ́ ṣe kó wọnú wo kankan, wọ́n máa wù jáde. Ẹ má yẹ ká rò yẹn bíi gálà o. Àmọ́ Ìgbò tán dá wà, Yorùbá tó dá wà. Ẹ rántí pé ọ̀tá ẹyọ kan ní gbogbo wa ní. Tá bá jẹ́ kí lè jẹ́ divide and rule kó ṣiṣẹ́ láàrin wa. Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì lèmi ń jẹ́. I am the one and only Akálólò of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ olóyè tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀. Ẹ tó máa parọ́ tiwa, ó máa déwájú federal government o. Ọlọ́run tó bá sign ni ó máa déwájú Elédùmarè. Ẹ̀yin tẹ́ ti subscribe sí YouTube channel mi, kí lẹ̀ ń wò? Ẹ̀ ń wojú mi, ẹ bẹ̀rẹ̀ sí ní wò mí. Bóyá ẹ̀rẹ́ tó ń kálò lórí ni ẹ ṣàlàyé fún mi. Ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification bell yín. Tó bá ti mú mi wá lọ́wọ́ àríwá wò bí ìrìn ajé ògùn gbọ́. See you on my next show. I love you. Bye bye.